So gbà èmi náà fẹ́ ṣiṣẹ́ yìí kí n fi ṣe nǹkan báyìí, àǹfẹnusọ àǹfẹnusọ, ó dẹ̀ rí bẹ́ẹ̀. So ọpẹ́ ló yẹ kán máa dáa. Gbàdé mo débi ìsìn inú mi dùn mọ́, mo ti ń gbúrò bíi tẹ́lẹ̀, mo sọ pé bóò tiẹ̀ pé máa wà torí pé òótọ́ ni, òótọ́ ni.
Àti London mo ti wọ́n pè.
Ó àní bó pè mí sẹ́ máa wá. Reason tí màá fi wá ni pé inú ẹ̀ kì í bàjẹ́ sí nǹkan oníkan. Tí n bá ṣe nǹkan tí inú èèyàn bá bàjẹ́ sí, ẹ lè ní kí n dúnú sẹ́ni ẹ̀mí ní dúnú sí o, mi ní robi sí o, lọ́bọ̀ yẹn jẹ́ ni, but inú tiẹ̀ kì í bàjẹ́ sí nǹkan oníǹkan. Bó ṣe ṣe é sìn, mo lè wò kókè mo dádúgbò yìí, ohun mi kí n náà wá kọ́lé sí àdúgbò yìí. Bí inú ṣe dùn sí ẹ, Ọlọ́run ti fàṣẹ síbẹ̀, torí pé inú mi dùn sí gbogbo nǹkan ló yẹ kí inú yẹn máa dùn sí, kí inú máa bàjẹ́ sí nǹkan oníǹkan. So bó ṣe jẹ́ nìyẹn. But àwọn tí yóò yẹ kó yé wọn ẹjọ́ náà sábà ah need láti jẹ́ kó yé àwọn èèyàn tí àárín àwa àti Ọlọ́run bá ti yéra wa, ẹgbàá gbogbo tó kù. So bó ṣe jẹ́ nìyẹn.
Ọlọ́run ní bá gbogbo nǹkan ní wájú ìdájọ́ tó ti dá Ọlọ́run máa fún ìbàjẹ́ kan. Èyí tó kù tá à ní lọ́wọ́ Ọlọ́run kò bá wa ṣe. Àtúntì tó péjọ bíbá ilé ni ìpéjọ ọdún ńlá máa péjọ o. Wọlé aláhàlà.
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Iṣẹ́ tá à ń ṣe iná òun là ń ṣe tó fi rí báyìí. Ẹlòmíà ní you have to be a doctor, you have to be a lawyer, you have to be a this, you have to be that. Wọn kì í sábà mention pé you have to be a musician. Wàláì, wọn sábà mention ẹ̀ bẹ́ẹ̀. Olóríire pọ̀ nù wa. Oríire tí à ń rí, Ọlọ́run kó túbọ̀ fi wọ̀n sí. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ tó kù náà, tí ò ń ṣe olórin náà, Ọlọ́run ọba ọlọ́jọ́ ní gbogbo tó ń fẹ́ kó jẹ́ káwọn fi jẹ́, Ọlọ́run jẹ́ kó fi jẹ́. Àwa tí ń jẹ́ nǹkan o, àfi tá bá fẹ́ mọ orí Ọlọ́run ló kù.
Ẹ torí pé ohun tó ṣẹlẹ̀ ní pé àwa ló tiwa síbi tó dáa.
Alhamdulillah.
O ti understand? Alórúkọ, Ọlọ́run fún wa lórúkọ, a lọ síbi tó dáa, ọ̀pọ̀ ẹ̀rọ lórúkọ tó ẹ̀pọ̀ fi ń ba nǹkan jẹ́ ni. Ọ̀gbọ́n wọn gbà ah lórí ibùkún ló ń bọ̀ yìí, àwọn yàrá sá òun náà lórúkọ tiẹ̀, ó ní start, o ti understand? But àwa wà abuse privilege and talent sọlọ fún wa. Àwa ń lò sí ibi tó yẹ pé ó impact society positively. Ah, do you understand? Ah, ṣe nǹkan tó tún dákun ills of the society. You understand? We are doing it in the right way and in the right form to impact the society positively. We are doing it. So, alhamdulillah.
Wala kathira.
Ẹ máa sá sí ibẹ̀ yẹn ń dan ẹ máa fà kọ̀kọ́ rè láàárọ̀.
Dúpẹ́ dúpẹ́ o. Ọlọ́run ní ṣe ló fún mi o. Nígbà táwọn ẹni dọ́kọ̀ sígbà yìí, late dọ́kọ̀ sígbà yìí ní Barrister tó wá síbi lé mi ní Ìbàdàn. Wọ́n sọ fún mi pé Saheed Òṣùpá ilé ìlú máa jẹ́ kí n ṣe kí ṣe ló máa jẹ́ gbogbo ọkọ̀ tí Ọlọ́run máa ṣe fún wa. Ó ní láti ṣe lọ́wọ́ tó kọ́ mi lẹ́yìn lójú ìṣe. Èmi ò
Wọ́n máa wọlé káàkiri.
Mo ní bí mo ṣe lọ́wọ́ kéékèèké báyìí, bí eléyìí jùlọ bí mẹ́rin bẹ́ẹ̀ ló wá jẹ́ before building bí mini estate kí mo fẹ́ máa ṣe fún àmọ́ táriwo bá pọ̀ tó nísìnyí, ó nídìí ẹ̀, ó tún nídìí ẹ̀ lẹ́yìn eléyìí bọ̀ tó bá ti ṣe bí méjì mẹ́ta, ò ní ìdàríwò kankan mọ́.
Alhamdulillah, alhamdulillah. Èmi ò kí ń ṣe aláriwo tẹ́lẹ̀.
Àlọ́ nídìí láti pa báyìí, ó nídìí ẹ̀.
Ó ṣe ń lọ.
Báyìí ó nídìí ẹ̀.
Ilé mi ò gbọ́dọ̀ yìí máa ṣe léyìí.
Iṣẹ́ tá à ń ṣe òun ló sọ mí láláriwo. Nígbà tí wọ́n fún mi lọ́rùn pé eléyìí tẹ́ fẹ́ ṣe, èrò tẹ́lẹ̀ yìí ò gbọ́dọ̀ san pa ẹ̀, mo fẹ́ jẹ́ kí àwọn èèyàn ló jẹ́ kí n fẹ́ san pa ẹ̀.
Tí bá sọ sa irú èèyàn tí Saheed Òṣùpá jẹ́ fún ẹ, máa sọ fún ẹ lẹ́nu ìsìn. Nígbà tí mo kéré, máa ń kọ́ student mi, máa ń lọ school, tó dẹ̀ fi jẹ́ kí n tún padà sí school sí because àwọn parents mi fẹ́ kí n jẹ́ medical doctor, mi ì lè jẹ́ mọ́ báyìí. But mo fẹ́ àfẹ́ àti pé mo lọ sí school, mo fẹ́ lọ, mo fẹ́ àti pé mo ṣáà ṣe nǹkan tí ó tẹ́ wọn lọ́rùn. Ìṣe àti bá dé jókòó ní bá dé pé kò sáwọn méjèèjì, máa wò pé ah, nǹkan tó tọ́ ẹ̀ tán dẹ̀ fẹ́ kí n tó kù mí ṣe o. But wọ́n rí pé ibi tọ́lọ́run wá padà gbé mi sí ibi nǹkan ibi ìranù tẹ́ mo ṣe yẹn, Ọlọ́run wá padà gbé mi sí ibi tó yẹ pé ó dùn mọ́ wọn nú, àmọ́ kò dé sàlẹ̀ ikùn wọn, torí pé nǹkan tán fẹ́ kí n ṣe kọ́ ni mo ṣe. So mo á ti sáà láti fẹ́ ṣe nǹkan yẹn, 300 level wà báyìí sí máa parí ẹ̀ láìpẹ́, kò sí wọ́n fi ṣe. So what nǹkan tí wọ́n á tà láti fàyọ ni pé gbogbo nǹkan lé ayé kan ṣe àmà dúpẹ́ fọlọ́, ká máa dá ọpẹ́ fọlọ́, ọpẹ́ ló yẹ ká máa dá. Gbogbo tó lọ́ máa ṣe fún yàn kí wọ́n máa dúpẹ́ fún un, kò jẹ́ nìyẹn.
Láhùlà.
Ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ nísìnyí, òun ló jẹ́ kí n gbádùn gbogbo ohun tẹ́ ẹ sọ látàárọ̀ náà ni pé tí Aláàjì ọba pè mí, ẹ wà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn kan ló ní làákàyè, ọ̀pọ̀lọpọ̀ èèyàn kan ló sì gbà. Mo wá rí i pé ẹ fẹ́ràn Aláàjì Màláìka, torí tẹ́ bá fẹ́ràn wọn ni ẹ̀rí débi bí. Wọ́n sì ní ìnzáàlù lè àmìdá mímọ̀ wá ibi ramani láàbí makásíbí lè nzáàlù lágbádá. Èèyàn dáadáa ni, èèyàn dáadáa ni, Ọlọ́run ló kọ̀ mọ́ ṣe lónìí yẹn tó ga jù Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹja láti mìíràn, àmọ́ lónìí ẹ̀tọ́ àga jù báyìí lọ fún ọ̀rọ̀ tẹ́ sọ. Wàláhì ẹ̀ tún ga sí i. Ọlọ́wọ́ wọlá àníyàn tẹ́ gbé wá bí lónìí bí tẹ́yìn náà bí ẹ̀rí takú síbẹ̀ láyé.
Àmín, àmín.
Ní wọlá bẹ́ẹ̀ ṣe wọ bí lónìí bí tuntun oore tó wọlé ayé tiyín náà.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe wá ń fẹ́ràn olólùfẹ́ mi Àlàó Màláíkà, Ọlọ́run mọ̀ fẹ́ràn yín náà. Gbogbo ìgbà tẹ́ ẹ̀ bá ń jí láyé tẹ́ ẹ̀ ń sùn àlejò ní wọlé tì. Ọlọ́run ẹ ti ṣe ní ìlọ́pọ̀lọpọ̀.